Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bàbá Sùwé, omi ò ṣe ta kókó oníparí ẹṣin. Orúkọ mi ní Ayọ̀délé Omídínà Táíwò. Kí lẹ sọ? Ah, ayẹyẹ Bàbá Sùwé náà ń celebrate. Ṣé birthday la máa pè ní àbí celebrating of life? Èyí tá a bá ti pè náà ní ba ló ń ṣọjọ́ bí déédéé bá náà ń celebrating of déédéé, kò sí ìta pè tí ò lọ.
Ta ni Bàbá Sùwé jẹ́ àti kí ni ìbáṣepọ̀ yìí láàrin wọn?
Ta ni Bàbá Sùwé jẹ́? Àṣà o, Bàbá Sùwé jẹ́ ọkọ mi. Tẹ bá ń gbọ́ Sùwé mi lọ́sàn-án, bàbá mi lóru. Bàbá Sùwé jẹ́ ọkọ àti bẹ̀rẹ̀ fẹ́mi kékeré, láti kékeré. Ìfún àgbà kó tó di Bàbá Sùwé lèmi àti ẹ ti wà. Bẹ́ẹ̀ ni, kó tó di Bàbá Sùwé lèmi àti ẹ ti wà, torí pé kí ni, Bàbá Sùwé pẹ̀lú ẹ̀gbọ́n mi tèmi tẹ̀lé tó ń ṣe jólójólò. Tẹ bá rántí eré wa ń gbà yẹn pé jólójólò ṣó ti yé yín sìn. So ẹ̀gbọ́n ọ̀rẹ́ lọ́jọ́ jẹ́, kódà ń jọ lọ sí school ni. Ṣàdí pé òyìn lọ school lọ́wọ́ gbà yẹn, kò yí di Bàbá Sùwé bẹ̀tì gbà tó dẹ̀ pè wá Bàbá Mèrò táǹgbà yẹn, Bàbá Mèrò máa ń wá, wọ́n máa wá ń wo ẹ̀gbọ́n wọn. So wọ́n máa wá ń kígbe "Bàbá Mèrò, gbẹ̀dùgbẹ̀dù kùn bí ọ̀yà, Bàbá Mèrò." So kí ni ẹ wá wú Bàbá Sùwé lórí? Ó wá pe gbogbo wa ń jọ kan pé ká dá tíátà sílẹ̀, wípé torí pé kí ni, ó máa ń wú òun lórí tó bá ń kígbe lé Bàbá Mèrò lórí. Abádẹ̀ níwẹ̀, ó dáa bẹ́ẹ̀. Ó bá dẹ̀ ní, "Ah, báwo la ṣe máa bẹ̀rẹ̀?" Ibì kan lèèyàn ti ń bẹ̀rẹ̀ nǹkan. A bá bẹ̀rẹ̀ láti di ilé wa ní Glover, nídìí kànga ní 35 Ìnábìrì ní Bàbá Sùwé ń gbà wá ń gbé Glover. Tí wọ́n bá wo Ìnábìrì àti Glover nígbà yẹn, street ẹyọ kan lẹ máa pè. Ṣe mọ̀ pé gbà yẹn ìfẹ́ dẹ̀ wà títí dìsín gan. Àwọn ọmọ school yìí ń ṣe débi pé tó bá jáde ní school, wọ́n á kọ́kọ́ ra wọn lọ sí ilé ara wọn ná, instead tó ní kálukú máa gba ilé lọ. So bọ́rọ̀ Bàbá Sùwé pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn bó ṣe rí nìyẹn. So débi pé Bàbá Sùwé ó tún wá darapọ̀ mọ́ àwa ní ọ̀dọ̀ wa nílé wa. So àwa jọ ń gbé. So kò wá jẹ́ kí bá ṣe jọ wá ń gbé pọ̀ yẹn, gbogbo èèyàn kò wá jẹ́ kán mọ̀ pé bóyá à ń tẹ̀léra wa o àbí àtẹ̀léra wa o. So tẹ̀gbọ́n tàbúrò ló ń pè wá bẹ̀tẹ̀ àwọn ẹni tó mọ̀ wọ́n mọ̀. Ṣé pé bẹ̀rù wà ń gbà yẹn, mi ní fẹ́ kọ́ mọ̀ pé à mò ń à mò ń mo ti yá ń tẹ̀lé ọkùnrin tí mo dẹ̀ ń lọ. Kì í ṣe pé primary ni mo wà o, bóyá mo wà níbi form 3, form là ń lò ń gbà yẹn. Ṣe mọ̀, kò sí SS, kò sí JSS, form àbí class. So kò jẹ́ bó ṣe jẹ́. Bí èmi àti Bàbá Sùwé bá ṣe ń mú eré àníyàn lọ lábẹ́lẹ̀ nìyẹn.
Kí ni ẹ lè gbàgbé nínú ayé wọn?
Ohun tí mi lè gbàgbé pọ̀ ni pé orúkọ tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí di èní tó ń pe Bàbá Sùwé àyè Sùwé, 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 Sùwé mi lọ́sàn-án. Tí bá ń lọ gan, ó ń jẹun tó máa ń jẹ́ ìwúrí fún èmi náà. Tí bá ń lọ, tó bá ní "Àǹtí Sùwé, àǹtí Sùwé, Sùwé" nǹkan kan, èmi náà dẹ̀ kí wọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ara ìwúrí kan nìyẹn.
Kí lẹni fún gbogbo artist lápapọ̀?
Gbogbo ìmọ̀ràn tí mo ní fún gbogbo artist lápapọ̀ ni pé kọ́ máa fi orí da, kọ́ máa fi ara da nǹkan. Ó pẹ́ títí èèyàn arére jẹ. Kọ́ máa wò ó pé àtijọ́ táwọn ti ń ṣe, àtijọ́ táwọn ṣe nǹkan, kò sẹ́ni tó mọ̀ àwọn. Kò sẹ́ni tó bá kan àsìkò wọn, Ọlọ́run á gbà wọn náà dìde. Torí pé kí ni, ìgbà tí wọ́n yìí ti ẹ̀ da ìgbà tí wá yẹn ṣebí nísìn mọ́tò ló ń kó àwọn lọ sí location. Àtàwọn bá fẹ́ lọ ṣeré fáwọn Channel 7, Channel 8, Channel 10, kò sí ọ̀gá kankan pé ó máa fún yín ní owó mọ́tò. Ẹrù costume ó dẹ̀ gbọ́dọ̀ dọ̀hùn. Bẹ́ẹ̀ làwọn onímọ́tò tún máa máa lé wa pé ẹ̀yin alágbe, ẹ má gbé ẹrù wọ inú mọ́tò, kinní kan kinní kan. So kí dẹ̀ la fẹ́ ṣe? So gbogbo àwọn òṣèré, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, tó ti wà ń bẹ̀ tipẹ́ ni, tó ṣẹ̀jọ́ yìí ni, kọ́ ní faradà, kọ́ ní sùúrù, kọ́ dẹ̀ gbọ́rọ̀ sí àwọn ọ̀gá wọn lẹ́nu, kọ́ ní tẹríba fún àwọn ọ̀gá wọn, torí ó pẹ́ ó yá, àwọn náà yìí bọ̀ á di ọ̀gá.
Kí ni àdúrà yẹn fún gbogbo wọn?
Àdúrà tí mo ní fún gbogbo wọn ni pé wọn ò ní ṣàṣe tí wọn dẹ̀ ní ṣe lásán, wọn ò ní bọ́mọ aráyé fọwọ́ tì, wọ́n á ṣàṣe jèrè, wọ́n á ṣàṣe là, tí àwọn náà máa fi lórúkọ èyí tó dẹ̀ ti lórúkọ náà, èyí tó ti ní òní bàjẹ́ lórúkọ Jésù.
Orúkọ lẹ́ẹ̀kan.
Orúkọ mi, èmi ni Ayọ̀délé Omídínà, mo tún jẹ́ Táíwò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.